Gbẹ̀gùn bá ń lé ní ká máa rọ́jú, bó ti ń rárá ayé ní rárá ọ̀run. I don't want the Yoruba to be tired or to surrender, and we will not surrender. Ẹ má jẹ́ kí ìhàlẹ̀ ẹnikẹ́ni kó bomi tútù sọ̀kan wa. Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí yín lórúkọ bàbá mi, Professor Banji Akíntóyè, Àròlé Awólọ́wọ̀, bàbá tó ṣe é fọkàntán, bàbá tó ṣe é dúró tì, bàbá tó dúró ní dúró pé ìran Yorùbá ò ní lérò ẹ̀yìn, pé ìran Yorùbá ò ní dẹni ìtàn, wọn ò ní fi tiwa ṣàpínlẹ̀, wọn ò ní gba ẹ̀tọ́ wa lọ́wọ́ wa. Mo kí yín lórúkọ bàbá yẹn l'Amẹ́ríkà, ní Canada, ní London, káàkiri Europe country àti gbogbo Africa country, pẹ̀lú àwọn àtàwọn àlẹ́ pé àlàáfíà Ọlọ́run kó máa bá wa gbé. Mo fi orúkọ kàkàkí Olódùmarè, Aníyèkáyé, ààrẹ akọni of Oòduà, ọmọjọmọlọ worldwide, olóyè Sunday ọmọdé Yẹmọ Ìgbòho ṣá, inú ọmọlẹ̀ tí ń sinwó nílé àná. Mo forúkọ yẹn wọn náà kí yín káàkiri gbogbo àgbáyé. Ohun tí mo wá ẹ̀rí pé òun yẹ ó crack díẹ̀. Mo ti sọ̀rọ̀ púpọ̀ lénìí, mo dẹ̀ ti rìnrìn àjò, mo rìnrìn àjò púpọ̀ lénìí. Mo padà dé sí àdúgbò mi ní nǹkan bí aago mẹ́sàn to 9, torí lójoojúmọ́ làwọn ń ṣiṣẹ́ yẹ kiri. Kì í ṣe mi nìkan ni mo dẹ̀ ń ṣe káàkiri gbogbo state tó bẹ nílẹ̀ Yorùbá là ń fojú sọ́nà ládẹ̀ ń ṣalámì wọn kiri. We don't want them láti fi ọ̀bẹ yìnyín gẹ́ wá níṣu, ká má bàa gbé nǹkan bẹ̀yìn wá wọlé, aburú ní wọlé Yorùbá. Mo kọ́kọ́ rí nọ́mbà kan, eré ni mo pè é, ó ló pè láti Ìlọrin, ó wá ìdí nọ́mbà. Ìgbà tí mi ò dẹ̀ ṣe wọn ẹ̀rù ló jẹ́ kí n gbé. Mo ní ta ló ń sọ̀rọ̀? Ní kí n má worry. Oníṣègbè mi náà pè ní Bàbá Èkìtì, òun mọ̀ kí Sunday Igboho lọ́nà mi ní gbogbo ohun tí mò ń sọ. Ó ní ti ìṣètò ṣe sí this boy, my yes, ta lọ́lọ́run. Ó ní kò tí ì kọ́ ọ̀pọ̀lọpọ̀ wa lọ́gbọ́n. So likely kan kidnap èmi náà lọ sí Ìlọrin. Ṣé wọn pé Ìlọrin, ká tó gbéra láti, ká tó gbéyàn láti Ìbàdàn, wọn á kọjá Ọ̀ṣun State, àbí wọ́n lè má kọjá Ọ̀ṣun State, wọ́n á ṣàgbà Ọ̀yọ́, Òṣogbo kan tó dé Ìlọrin. But lọ́dọ̀ wa bíbá yìí, but àjọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wa ni. Tó yẹ ní ẹ sọ wípé tí wọ́n bójú ta lọ́lọ́run rí pé kékeré ní ọ̀jẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ti tèmi. Mo ìkọ́kọ́ máa sọ pé mi ò kọ́kọ́ understand pé kí ló ń ṣẹlẹ̀. Ó nígbà tó máa parí ọ̀rọ̀ ẹ̀, ó ní bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, sàríà yẹn ó máa wọlé Yorùbá, wọ́n dẹ̀ máa lu sàríà yẹn nílẹ̀ Yorùbá, wọ́n á fi kọ́ àwa tá a gbọ́n, tá a rò pé a gbọ́n, wọ́n á fi kọ́ wa lọ́gbọ́n. Mo bá rẹ́rìn, mo bá ní, my brother, tó bá jẹ́ ọmọ ọkọ lóòótọ́, number one, wàá dá orúkọ ẹ̀. Number two, ṣé ló yẹ kó gbé nọ́mbà yìí síta? Kò yẹ kó hide nọ́mbà. Number three, Yorùbá nígbà àìtódò ó tọ̀ sí ní kọ̀ǹkọ̀ àkèrè díjú mo fẹ́ tọ̀, ó yẹ kó jẹ́ kájọ face ara wa face to face. Mo lè sọ fún pé Èkìtì lèmi wà, kò ní ìdìbò láàgùn jìnnà, ẹ wá kidnap mi ládùn. Kò ju bí 30 minutes, another number tó pé again. Ah, mo ní máa tuntun hide number again. Mo tún gbé another voice again ni, òun náà tún ló ń pè láti Ìlọrin, èèyàn kan ló ń pè láti Ìbàdàn. Ẹ wọ́n tẹ̀tẹ̀ wá torí Sharia law, the Sharia law that Yorùbá will not accept it. We will not allow Sharia to work in Yorùbá land. Ṣé tẹ bá gbé, ṣé fẹ́ gbé gbogbo ọmọ Yorùbá ni? Ṣé ẹ fẹ́ gbé gbogbo ọmọ Yorùbá? Because it's not only me. Èmi kan pẹ́nu ọmọ Yorùbá sọ̀rọ̀ ni pé ń tọ́ ọmọ Yorùbá láwọn fẹ́ rè, ń tọ́ ọmọ Yorùbá láwọn fẹ́ rè, pé ẹ̀sìn ẹ̀ òfin àjòjì, we don't want it in our land. Àwa dúró lé lórí táwa ò dẹ̀ ní padà. Tẹ́ ẹ bá gbé wa, ẹ àwọn tẹ́ máa kó ní Ìlọrin pọ̀, tó bá jẹ́ pé lóòótọ́ ní Ìlọrin ló ti pè. Mo mọ̀ pé ẹ̀yin ọmọ àlè Yorùbá kan wà tí wọ́n ti fi ẹ̀sìn yí yín lọ́pọ̀lọpọ̀, tó jẹ́ pé tó ń bẹ lórí yín eérú ni, ọpọlọ yín ti légbò. Awíwíwí afọ́fọ́fọ́ ẹlẹ́yìn òní gbọ́ asọ̀tẹ̀ ilẹ̀ Haúsá bí àwọn Fúlàní ṣe báyé wọn jẹ́ tó gba ẹ̀tọ́ wọn lọ́wọ́ wọn. Ìgbà tó jẹ́ pé wọ́n ti gbẹ̀tọ́ yín lọ́wọ́ yín, ẹ̀ ń sọ Yorùbá lẹ́nu, èdè Yorùbá lẹ́ ń sọ, wọ́n pè yín mọ́ Fúlàní. Àníkà já yín gbà lọ lóko ẹrú tó jò yìí sí. Majority of you mama jẹ́ Mukaila Adébáyọ̀, Mukaila Adéwálé, but ọmọ Fúlàní náà kàyín kún ní Nàìjíríà kàyín kún. Ẹ tí pọ̀ tó, ẹ lọ pọ̀ sí wa. Mi Bàbá Èkìtì, I will never stop on Sharia. Number one, mo sọ̀rọ̀ yẹn ní ìjẹta. Olóyè Sunday ọmọdé Yẹmí Ìgbòho ṣàkóló mi, and he did not, Sunday Igboho did not send me to attack Muslim, and I will never attack Muslim because I did not fight, my forefather did not fight a religion war. They always fight for freedom. I stand up to fight for the Yoruba race, not religion. Kò sí tó kàn mí pẹ̀lú Mùsùlùmí, kò sí tó kàn mí pẹ̀lú Kìrìsìtẹ́nì, ìṣẹ̀ṣe. Oníkálukú kó sin Ọlọ́run lọ́nà tó mọ̀ tó gbà tí ó tẹ́ Ọlọ́run. Ohun tí àwa ń sọ pé òfin Aráàbù tẹ́ fẹ́ impose lé wa lórí, we the Yorùbá àní gbà, kò ní ráyè ní ilẹ̀ Yorùbá. So you did not need to be threatening me at all, at all. By God grace, on Monday I will go near a police station. That some people threaten my life because of I say we the Yoruba, we don't want Sharia, most especially in Ekiti that I belong to. I'm a critical Ekiti man. And our fathers, the Ewe Ado, Ọba Rufus Adéyẹmọ Adéjùgbé, the Aládé third, ti sọ̀rọ̀ pé Sharia ò lè work ní ìlú Adó, Sharia ò lè exist ní Èkìtì. And our able governor Abíọ́dún Oyèbánjí, àwọn náà ti sọ̀rọ̀ pé no, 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 no. Láti gbà tán ti dá Èkìtì lẹ̀, even nígbà tá a wà ní ọ̀dà àwọn ìyá wa Ondo State, nothing like Sharia. So ẹ má gbé Sharia wa. Ìyẹn tó fún wa ní energy more that our father and our governor, all the kábíyèsí in Èkìtì land reject Sharia. Mo ní ìdájọ́ kan lọ́wọ́ tí mo lọ ṣe, tí mo ṣe kúrò mẹ́, èmi àtàbúrò mi ta ló ń palẹ̀ mẹ́yẹ pé mi mo sáré lọ bẹ̀. The kábíyèsí say that Sharia, wọ́n tún sọ wípé mùsùlùmí làwọn, àwọn lọ sí Mẹ́kà, àwọn lọ sí Mẹ́kà tí iṣẹ́ kan tí iṣẹ́ méjì bọ̀tọ̀ ọba làwọn. Ohun tí àwọn bàbá wọn ṣe tó fi tẹ ilẹ̀ wọn tó, òfin táwọn bàbá wọn ṣe pé ní ìlú kan wà tó jẹ́ pé ẹ lè gbé ọmọ sí ọrùn wọn nígbà, ìlú kan wà tó jẹ́ pé ẹ lè gbé ọ̀gẹ̀dẹ̀ sí ọrùn, ìlú kan wà tó jẹ́ pé wọn sọ pé bẹ́ẹ̀ wọ́n ní don't try it, ìwọ ìlú yẹn ni. Ní tí àwọn bàbá wọn ṣe lẹ̀ nìyẹn, òfin ìlú yẹn nìyẹn. Sọ pé Sharia, Sharia, Níbo ni origin Sharia? Níbo ni Sharia ti wá? Sharia wá láti Saudi Arabia. It's not for Yorùbá, and I repeat it. Ó ní mo lẹ́nu, mo láyà, mo ń bú Sultan Sokoto. When Sultan Sokoto tó kọjá ayé ẹ̀, Sultan Sokoto did not have authority in Yorùbá land. Sultan Sokoto is not a Ọọ̀ni of Ife, it's not an Aláàfin Ọ̀yọ́, it's not a Wiado. And our fathers Ọ̀nìrìṣà, ó ti yẹn exist more than 1,000 years kí Sultan Sokoto kẹ́ tó jà àwọn Hausa lólè. Iye ọtí ẹ̀ka wa ó lè tẹ́ jà àwọn Hausa lólè, tẹ́ jà àwọn Hausa, tẹ́ bá yẹ àwọn Hausa jẹ́ lẹ́fẹ̀ẹ́ try lọ́dọ̀ wa. We the Yorùbá will not allow it to happen. Ni mo fi sọ lẹ́ẹ̀kan wípé ikú tó pẹ́lẹ́dìyẹ kò gbẹdọ̀ pẹ́lẹ́wúrẹ́. The ikú that kill ẹlẹ́dìyẹ must not kill eléwúrẹ́. Ẹ tó bọ̀ lọ ṣe àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá pọ̀, kẹ́kọ́ dọ́là lé wọn lọ́wọ́, bọ́dà kẹ́kọ́ lé fún wọn, kẹ́gbẹ́ jìbù fún wọn, wọn ò lè succeed. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá ò lè jẹ́ kó succeed. Orí abiyamọ ilẹ̀ Yorùbá ò lè jẹ́ kó succeed. Orí ọmọ kéékèèké tẹ́fẹ́ kẹ́lẹ́, tẹ́fẹ́ gẹ́lẹ́ pátá, tẹ́fẹ́ gẹ́lẹ́sẹ̀, tẹ́fẹ́ fi sàrí àbáyé wọn jẹ́, ò lè jẹ́ kó succeed. Gbogbo ìṣẹ̀dá àwọn tí Fúlàní ti pa nílẹ̀ Yorùbá kò ní jẹ́ kó succeed. Ẹ lọ pé wọ́n wọn tí pọ̀ tó. Ai, bàbá Èkìtì, I fear nobody. Kò ní ẹ̀ lè tẹ́tí mi kó tún kan lára mi. Mo ti máa ń sọ fún yín, bàbá mi yẹn tí mo lọ ṣe tábìlì ní bàbá Èkìtì, máa know what you are saying, máa fomi dẹ̀ díẹ̀ díẹ̀. Mo fẹ́ dá bàbá lókè, dá bàbá lóhùn tí mo gbé mi. Ẹni ebi pa ìlọrọ̀ orí lẹ́nu, ẹni tó mọ̀ pé wọ́n rẹ̀ oúnjẹ bí ẹni rẹ́ lá ìjọ tó bá ti mọ̀ pé wọ́n yàn oúnjẹ ló máa ewúrẹ́ wa ti yí ojú padà sí yín. You those people call yourself a Fulani that you think that you were superior more than other people, kò ní dáa fún yín. No go well with you, you and your sultan, you and your Sulu Gambari. Wọ́n fi Ìlọrin halẹ̀ mẹ́mi. Kí lẹ́yìn Ìlọrin kan fẹ́ pera yín? Kí lẹ́ sọ̀rọ̀ ayé dànù? Kí lẹ́ pera yín? Ẹ fẹ́ sọ̀rọ̀ ayé dọ́lọ́run? Kí lẹ́ sọ? Kí lẹ́ jẹ́? Who are you? Ìbàdàn ló lè gbàyẹ fún yín kẹ́ lọ kidnap ta lọ́lọ́run ní Ìbàdàn. If you try it in Èkìtì yẹ, ẹ mọ̀ pé Ọlọ́run ò kọlà, Ọlọ́run gan ò gbọ́kẹ́wù, Ọlọ́run gan mọ̀ nípa sàríà. Aláàfẹ́ sàríà tẹ́yìn bá fẹ́ máa lọ́dọ̀ yín lọ. We don't want sàríà, we don't want sàríà in Yorùbá land. It is not part of our culture. Go and check, go to history book. Wọ́n á sọ fún yín pé Yorùbá ti ní ètò, àní òfin. Wọ́n á pè mí pé yín jẹ́wọ́. Mo tẹ̀lé kó fẹ́ fi kílẹ̀ tí pé ó fẹ́ fi kéwú kó fi alẹ̀ mọ́ mi ní kó máa ké tàbátí àdá kí n ti kí sọ fún pé ṣé kí n pẹ́ lórúkọ ìyá mi sí kó bá lè ya. Ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè aláìmọ̀kànmọ̀kàn, à ń torí ọjà ajá ọjà níta ló jà lẹ́yìn kúlẹ̀ òun. We stand on it. I did not condemn Muslim. Nothing concern about religion. Ohun tó bá wọlé kálukú, torí èmi ò wá láti gbèjà Ọlọ́run, Ọlọ́run ní gbèjà èmi. So if you like, you can do whatever you like, but what we are saying that that law, evil law, Sharia law, no, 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 we don't want it in Yoruba land. We don't at all in Yoruba land. Not only Ekiti, throughout the Yoruba land. Torí pé kì í ṣe àná, kì í ṣe àná ní mùsùlùmí ṣẹ̀dé ilẹ̀ yìí náà bá nítorí ẹlẹ́ṣẹ̀ wàá introduce Sharia. Kì í ṣe ìjẹta, kì í ṣe ìjẹrin, no. So kí mufti wo tó bá jẹ́ lára ẹ̀yin tí mufti wo ló ń train náà ká náà pé fóònù lọ́wọ́ tẹ̀ ń tẹ́tí àwa yìí. I did not see it as a threat o. Ṣùgbọ́n Yorùbá will reject Sharia law totally, finally, tí Sharia law ní nílẹ̀ Yorùbá, because it's not part of what, and we need freedom. Ẹ̀yin ọmọ Yorùbá, èrè níta fẹ́ pariwo rẹ o. Àwọn dìgbòlugi ni dìgbòlugi, wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn di Ọlọ́run mọ́ wa lọ́wọ́. We the Yorùbá, we must act fast. Ẹ lè dẹ́rù bà wá, ẹ lè dẹ́rù bà wá, ẹ lè dẹ́rù bà wá. You can't threaten us. We have right to say what we want in our land. 100% right to say we don't want Sharia. Ẹ máa dá Sharia yẹn padà síbi tẹ́tí bọ̀. Ọmọ Yorùbá, ẹ já dìde. Mo ní tá a bá ti pẹ́ lórí míkímí, èsìkéṣì ló máa ń bá yàn bẹ́ẹ̀. We don't belong to this country. We don't belong to this country. Àwọn wọ̀nyí, ẹranko là ń pè wọ́n tẹ́lẹ̀. Wọn mímọ́ kọ́ta lè fi wọ́n wé. They are evil. Force your own law to other people. Mo máa ń sọ̀rọ̀ kan, ẹ̀yàn ọmọ Yorùbá, àkókò rẹ̀ tó yẹ kí Yorùbá tẹ́ bá jókòó, ẹ máa ronú tí àwọn bàbá wa là kọjá, tí àwọn náà là kọjá lé ní pé tó bá jẹ́ àwọn wèrè yìí, this Fulani Hausas ló wà lórí ilẹ̀ wa yìí, kò ní sí tán pè ní Nàìjíríà. Bàbá mi Patrick Akọ́lá, you are welcome. Akínbọ́lá, you are welcome, sorry. Kò ní sí tán pè ní Nàìjíríà tó bá jẹ́ pé àwọn ló wà lórí ilẹ̀ táwa yìí. Yorùbá, please think twice, think deep. These people think that wọ́n wà special more than us. Ṣé Ọọ̀ni of Ifẹ̀ lè lọ sí Kano tàbí Katsina, kó lọ máa dábìí ẹdun, kó lọ máa rò wíwò lọ́hùn, ká máa ṣe kọ́ lọ́hùn, kí Ọọ̀ni wá sọ pé, "No, you must do it like this"? Tí o bá jẹ́ pé àyíká fi gbà wọ́n, Yorùbá jáde síta. Wèrè tó ń tẹ́tì mi, Yorùbá ló ń sọ lẹ́nu. Yorùbá Ìlọrin ló ń sọ lẹ́nu. Wọ́n jẹ́ kọ́ rí fa mímọ́ tó fa o. Ẹ̀yin aláìní ronú, ẹ̀yin tí ọpọlọ yín ti ní egbò, ẹ̀yin tẹ́ ní àkíyèsí pé òkú ẹrú lẹ́wà, tí wọ́n ti fi ẹ̀sìn tí wọ́n fi torí ayé yín kodò. Ok, ẹ̀yin tẹ́ pẹ́lẹ́ àwọn bàbá yín, ẹ̀yin tẹ́ pẹ́lẹ́ ayé ní mùsùlùmí, àwọn bàbá yín tó ti kú tí ò practice law Sharia, mo ń béèrè láti jẹ́ta ọ̀rọ̀ inú nánà wà bí igi ìdáná ni wọ́n lọ́rùn àbí? Ẹ̀yin dìdìrín òpònú amukun mẹ́kọ, tẹ́ wọ́n wá gé apá yín, tẹ́ gé ẹsẹ̀ yín, tẹ́ kó kìsì yín lọ́wọ́, ẹ̀ wá máa dá wákà orí burúkú káàkiri. We Yorùbá, we don't want Sharia. Sharia law, we don't want it.
Kí ọmọdé yín máa gbọ́, kí àgbà yín máa gbọ́. Not only me can pray against Sharia law in Yorùbá land. So mo sọ pé tẹ́ bá lẹ fẹ́ mú yàn, ẹ fẹ́ gbé yàn, àwọn tẹ́ máa gbé máa pọ̀. Ẹ gbé Bọ́lá Ahmed Tinubu, he's a Yorùbá man. We all reject Sharia law. All the six governors in Yorùbá land, you will arrest them. Ẹ kó gbogbo wọn, ó di wọ̀ ní Sharia court ní Ìlọrin. You will arrest all the senators, the rep, the House of Assembly. They are all Yorùbá because Yorùbá say we don't want Sharia. You will now arrest all the kábíyèsí in Yorùbá land. Ìyẹn tó wá ń kọ́. You will now arrest all the ìjòyè, ọba mi, olóyè bíi mẹ́jọ, bíi mẹ́sàn-án lónìí. You will arrest all of them because every one of us in Yoruba land that know that is authentic Yoruba man say no to Sharia in Yoruba land. One of my friends coming from America today pé ọ̀rọ̀ àwẹ̀ ọmọ kọjá mẹ́ta, ó ní kí ìṣẹ̀lẹ̀ lulẹ̀, máa fẹ́ gbé Sharia bá lè kí mi kí àjẹ́ ṣe pé wọ́n fẹ́ wọ́n ti gbé wá láti dànù. Èpè ló bù lọ́wọ́ lórí Sultan Sokoto pé ṣé àwọn alábìbẹ̀ fẹ́ pa wá run ni? Kí ló dé? Mo ní kí ṣe wọ́n fẹ́ pa wá run, wọ́n ti fẹ́ pa wá pátá ni. Mo ní sọ́dílé tí ó bá jẹ́ pé Olódùmarè àti ilẹ̀ Yorùbá tí ò sùn tọ́lọ́run tají lójijì làbàdédé gbọ́ Emir of Adó Èkìtì, Emir of Ìwòròkó Èkìtì, Emir of Ìfàkì Èkìtì, Emir of Ìdó Èkìtì, ní gbogbo emir ìbákàkiri gbogbo Èkìtì pátá. Ọ̀rẹ́ mi yẹn tún bu èpèjọ, ó tún bu èpèjọ, ó ní gbogbo wọn, omi ló máa gbé wọn lọ. Me that the Yoruba at home and abroad say no to Sharia. The Yoruba, both Muslim, Christian, traditional, say no to Sharia. Ẹ àpọ̀tẹ́ máa kó lọ sí Ìlọrin. That is why I did not afraid anybody, any one of you. Olódodo a máa láyà bí kìnìún. It is a insult. Tó bá tàbùkù mi, máa tàbùkù ẹ padà. Anybody that insult our kábíyèsí, we insult that person back. Dada wọn ò lè jà, ṣùgbọ́n wọ́n bí àwọn ọmọ tó gbójúlẹ̀. It is a insult. Kí ọba wa, káwọn ọba wa sọ̀rọ̀. Who is Sultan? Kọ́ máa sọ pé no. Ìjọba ló sọ̀rọ̀ ní Kano, ní Sokoto, ní Kaduna, tí Èwe Adó sọ pé no, Ọ̀ọ́nà Ifẹ̀ sọ pé no, ọ̀ Alákẹ́tẹ̀gbá sọ pé no? Ẹ wọ́n ní kàtàkì máa wò yín náà. Ṣé torí pé àwọn ọba wèrè kan, àwọn agùnmọ́nìyẹ ló ń dọ̀bálẹ̀ fún Sùlù Gàbàrí, ọba Ṣakí, àwọn ọba Adébípa ló ń dọ̀bálẹ̀ fún Sùlù Gàbàrí? The Yorùbá of nowadays, no nonsense people ni wọ́n. We will not take that Sharia. We will not allow it because our people are practicing Islamic religion with peace before you come with your Sharia, and we return that Sharia to you. Kò sáyè fún Sharia nílẹ̀ Yorùbá o, kò sáyè. Ṣe gbọ́ mi? Kẹ́tùbọ̀ lọ pọ̀ sí wa. Mo ti ní mi ò ní máa gbé nọ́mbà yín, but bí mo ṣe gbé bí a ṣe jọ ń fàyè, ó dùn mọ́ mi gangan ni, ó dùn mọ́ mi gangan. It give me more energy, more energy. Yes, that ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀já tètè máa kó bò wọ́n. Wọ́n bá ṣe gbé wá, ká máa gbé padà fún wọn. Ó ń ta wọn lára. Let us say it loud and clear that we the Yorùbá, we don't want Sharia. Àṣà ní Mùsùlùmí lọ́dọ̀ wa tán kírun ìrun wọn, ìrun wákàtí 5 wọn tí ò pé àti ò dín. We have them and they reject Sharia, pé they don't want Sharia, pé Sharia ń bà, Sharia is not part of us. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ Sharia ti àwa ni kọjá bí tẹ́ẹ̀rí lọ. Don't take it like a play o, not be play o. Wọ́n fẹ́ fi Sharia kan tó dára jẹ́ mọ́ wa lára ni. Olúṣọlá Fáfú Fáfú àṣẹ, you are welcome. Wọ́n fẹ́ fi Sharia kan tó dára jẹ́ mọ́ wa lára ni. Ni mo fi ń sọ lẹ́ẹ̀kan pé ikú tó pa ẹlẹ́dìyẹ kò gbẹdọ̀ pé léwúrẹ́. Ikú ti pa ẹlẹ́dìyẹ Haúsá. This is the way. Ẹ lọ ka ìtàn wọn, ọ̀nà pẹ́pẹ́ gbàdé n tó kọ́kọ́ introduce sí wọn lè tó kọ́kọ́ gbé wọlé, and wọ́n fọ́nṣọ àwọn ọmọ yẹn lábẹ́lẹ́ ńgbà yẹn lọ ni. Kì í ṣe wọ́n kọ́ dédé wọlé báyìí gbòòrò. Wọ́n ṣà nínú àwọn ọmọ Haúsá, wọ́n wá kówó fún wọn. Ìgbà táwọn bàbá yín wé kò jẹ́ kó wú bẹ́ẹ̀. Wọ́n wá dára pé òfin yẹlé wọn lọ́wọ́. Ó yà dára máa yọ lò làwọn yẹn rí àwọn bàbá wọn gẹ́gẹ́ bí ìkà, àwọn ṣéwù wọn gẹ́gẹ́ bí ìkà. Wọn bẹ̀rẹ̀ sí pa wọn. Ìlú tó bá ti pa ṣéwù wọn, àwọn àjọba bẹ̀ wọ́n sọ di emir. Táwọn bá ti tó pa ṣéwù wọn, àwọn wọn sọ̀rọ̀ wọn torí pé àwọn ti introduce ẹ̀kọ́ òdì sí wọn. They let them see their own father as enemy. Wọ́n jẹ́ kí rí àwọn bàbá wọn gẹ́gẹ́ bí ọ̀tá wọn. Wọ́n ṣe ń pa àwọn bàbá wọn, wọ́n fi àwọn joyè níbẹ̀. By the time táwọn yẹn máa pa àwọn bàbá wọn tán, torí pé wọ́n ti jẹ́ gbogbo ibi tí àwọn bàbá wọn yẹ kó joyè sí. That is why in Fulani region, ẹ lè gbọ́n kankan tó ń pè ní prince or princess. Òṣùkáyẹ náà ń rú kiri wọn, ìṣọmọ aládé wọn aládé. Nígbà tẹ́lẹ̀ pé àwọn boys yẹ, set of boys tó ń lò tó fi pa àwọn bàbá wọn, tó rí pé ojú wọn náà ti ń là, wọn bá kẹ̀ wọn náà mọ́lẹ̀, wọn bá pa wọn. Èyí tí ọ̀hún rí pátá gé ọwọ́ ẹ̀ tó gé ẹsẹ̀, àwọn alátúntọ́jú wọn nísàlẹ̀ níbà yìí. Ṣé bẹ́ẹ̀ lè ṣe fẹ́ káyé Yorùbá ó dà ní? Ìbéèrè ni tí ò fàjà bí àṣà bọ́dà mi wàhábì mi òbí. Ìbéèrè ni pẹ̀lú ìdáhùn tó dára. We the Yorùbá, we will not allow it to happen. We will not allow it to happen. We don't need Sharia in Yorùbá land. We don't. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ìmáàmù, ẹ máa rí lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ẹ máa rí lọ́la. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ìmáàmù ni bàbá ọba, tẹ́ ẹ lọ, ẹ̀yin tẹ́ sọ pé ìmáàmù ni bàbá ọba, tẹ́ ẹ fẹ́ káwọn ọba wa máa dọ̀bálẹ̀ fún yín, máa pariwo níwájú yín, ẹ̀ dọ́dọ̀ sùúrù, ẹ lọ́ máa dọ̀bálẹ̀, ẹ lọ́ máa kúnlẹ̀. Ẹ̀yin wọ́n wọn yìí, ẹ̀yin rédèrèdè. So continue threatening Baba Ekiti. That threatening give me more knowledge, more power, more understanding that these people, wọ́n fẹ́ pọ̀ sí kíní ilé ọmọ Yorùbá ni. They have hidden agenda. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́, Sharia law, Fúlàní agenda ni o. Mo tún tún sọ, let us say no to Sharia law and let us say bye bye to Nigeria. If we are out of Nigeria, wọn bí Fúlàní dá láti wá sọ pé òun á wá introduce Sharia lórí ilẹ̀ bàbá wa. Mo sọ dáná, the final solution to the Sharia law ní pé ká ṣe kíni? Let us cut our cake out of Nigeria. That is the only way. Let us embrace our freedom. That is the only way that we can survive. Don't expect anything from Nigeria. The Yoruba, don't ever ganu sí Nigeria. Ṣebí àwọn kan náà ganu níbi tán ganu sí, wọ́n ṣàrí àmàlà jẹ, wọ́n rí ewédú jẹ.
Adẹ̀gbọ́ kọ́ mọ́ gbogbo mọ́ down 10 million. Wọ́n ní o, èmi ò sí bẹ́ẹ̀. Àwọn tó náà ganu tí àwa Yorùbá bá wà ga inú, tá a ganu, tá a ga fún, tá a ga ètè, tá a ga ojú sínú Nàìjíríà, òfo. We will not achieve anything. The journey of 1999 to today, kí ló pàtó tí Yorùbá lè tọ́ka sí pé this is our gain? Instead of us to gain, we lose important people. Baba Gani Fáyẹ̀mí, Ọkú Bọ́lá Ìgè, and so on and so on. We must say no to Ganuology for Nigeria. Ẹ jẹ́ ká ga inú wa sí freedom wa. Ẹ jẹ́ ká ga inú wa sí independent wa. In our independent is our identity. The Fulani don't want us to have what we call a independent. I will give, I don't have anything. Ó yẹ kí n ti mọ kí ni mo ṣe ń kọ́ sí bíbáyìí. I will give you my number. Ṣe é gbọ́ mi? I will give you. Mo ń bọ̀ o. Ah, no, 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 bẹ́ẹ̀ kọ́. I will call it. Ìmọ̀ bó ṣe ń tẹ̀ my number. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wà lórí bíbáyìí, tẹ́ bá ní number bàbá Èkìtì lọ́wọ́, ẹ bá mi tẹ̀ fún wọn. Wọ́n béèrè contract number mi: 08064993262, 080. I want to contribute to the program. Okay, 080649932 and 62. Bẹ́ẹ̀ ni ta mo ní fóònù tẹ̀wá. Yes, wà níbàyìí. I fear nobody. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ àgànú sí Nàìjíríà o. Ẹ má jẹ́ àgànúology to Nigeria, because Nigeria ò lè so èso rere fún wa. Ẹ jẹ́ àgànú sí independent wa that will give us identity that this is a Nigeria, Nigeria out of Nigeria, and this is a Yorùbá nation, Yorùbá people. A lè gba orílẹ̀-èdè wa tán kí àwọn aṣáájú wa, ẹ̀yin ọmọ Yorùbá, kẹ́sọ́ pé ẹ̀jẹ̀ Yorùbá nation, whatever orúkọ tó bá wù kẹ́ ẹ pé, àmọ́ pé àwọn ọmọ káàárọ̀ oòjíire, we have dominion on our land. We don't want Nigeria anymore. We don't want anything agenda of Fulani in our land. So continue threatening me. Mi ò tí sọ tí bá parí program o, ẹ lè pè. Ibi tẹ̀ gan ẹ ó ní eléyìí tó pè mí láti ní pé another dimension náà máa fi wá gbé mi lẹ́kìtì. And so what? I'm expecting you. Ẹ̀yin wèrè ó lè. Ẹ kálẹ́ sá o. Hello, sir. Yes, sir. Yes, sir. Okay. Àmín àṣẹ, bàbá mi. Àmín. Àmín àṣẹ wá. Àmín.
Kò wá ní sí ẹni tí ó lè lépa ìlú yín láyé lọ́wọ́ agbára tí ó kà yín láyé.
Àmín, bàbá mi. Àmín sà.
Ọba tó láyé tó lọ́run yóò máa fi ṣe ìfọyín lọ sọ́yìn bọ̀.
Àmín, bàbá mi, ẹ ṣeun sà.
Ikọ́ ìkọ́ bálá ikọ́ ìkejì lọ́nà fún ìbàlá jẹ́ gbogbo ìmọ̀
Ẹ ṣé, bàbá mi. Àmín àṣẹ, bàbá mi.
Gbogbo ètò tí wọ́n bá tò tó bá kó tó ń torí wọn tó tilẹ̀ tí wọ́n ní ìmọ̀ tí ìmọ̀ ìjọ ìlẹ́ni kì í tọ́jú alẹ́, ìmọ̀ rẹ̀ ní tọ́jú alẹ́.
Àmín àṣẹ, bàbá.
Màmá bẹ̀rẹ̀ lẹ́yìn ètò.
Ẹ ṣé, bàbá mi. Okay, sir. Thank you, sir. You understand the community 24 news, abi? We can't run away for them. This is our land, the only heritage that my father gave to me. Hello, hello. The only láyé àtijọ́, àwọn bàbá wa máa fi ìwé lẹ̀ fún àwọn èèyàn wọn, fún àwọn ọmọ wọn sọ́rí, nígbà tí Nàìjíríà ti bà education system jẹ́ because of Yorùbá. But today, the only thing remain for the Yorùbá is our land. Ìyẹn náà fẹ́ gbà náà fẹ́ fi gbé sàríà wọlé, ká máa kun Yorùbá lójú Yorùbá bí ẹni kun ẹran kóbìnrin. Àwọn bàbá wa máa sọ fún wa pé ohun ẹlẹgẹ́ lóbìnrin, kán dédé da kòbókòbó obìnrin láàrin ọjà, kán ní wọ́n fẹ́ sàríà ní kánà ní ẹgbàá 100, ẹ̀fẹ́ nàpa ni. That is why we say the Sharia is not part of us in Yorùbá land. Ẹ lè pa wá lẹ́nu máa fẹ́ Sharia. Any bastard tó bá dẹ̀ jọmọ Yorùbá tó bá lóun fẹ́ òun fẹ́ Sharia, kó relocate lọ sí Sokoto or Kafanchan, kó relocate lọ sí Kano or Maiduguri or kí ni orúkọ ìlú Daura. But in Yorùbá yẹ, and thank God for the Yorùbá Muslim, they reject it pé ah, olúwo òṣìṣẹ́ náà rè ẹni tó máa mú gbọ́ ẹ̀yọ́ ibi tó ti ń rápù igbó ní kọ́nà ti rí mú lẹ́ni ẹ ti gbé sí fídíò pé ṣé olú mufti wo lè níyàwó àtẹ̀lé tí ò ní jẹ́bi látàyé dí àlìkámà pé no, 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 we don't want them. Ìtàtà wà pa, the way they capture the Hausa land, àwọn mùsùlùmí òdodo ojúlówó ọmọ Yorùbá ló pa ìtẹ̀yẹ fún wa pé bàbá Èkìtì, we the Yorùbá must not allow them. That is how they capture the full the Hausa people. Ìwọ kan wá ní Sunday Igboho, ẹ̀yọ́ ọmọ Sunday Igboho, Sunday Igboho ló ra yín torí mo gọ̀, torí mi ò mọ ìtumọ̀ sàríà, torí pé mo gọ̀, mi ì ríran, torí mo gọ̀, mi ì rí wọn àwọn tí olúwo ṣe lórí social media, torí mo gọ̀, mi ò ríran, mi ò rí mufti Ìwó níbi tó ti kó àwọn tó kó AK-47 dání tó lọ, àwọn tí ń train ọmọ fún ogun against the Yorùbá because of Sharia. Ògùn ló máa pa yín dànù, lùkúlùkù la gbé yín. So ẹ má halẹ̀ mọ́ wa. This is our father's land. Èmi ò ní dáwọ́ ọ̀hún tí tá a bá rí pé Sharia kú pátápátá nílẹ̀ Yorùbá. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, the final solution to eradicate Sharia out of our land is our independence. Àwọn kan ti wà, òdì òdì ẹ̀kọ́ náà gbé dání. Ẹni bá dẹ̀ ti gbòdì ẹ̀kọ́ dání, tẹ́ bá wo ìhùwàsí ẹ̀, bí ẹni tó ti ní ìwò lọ́pọlọ ni, bí ẹni tó ti ní egbò lọ́pọlọ ló ṣe máa rí wà lẹ́fi rí o. Ẹni tí pẹ́ẹ́rẹ́ lọ́mọ Yorùbá that go against the freedom of the Yorùbá race, tọ́pọ̀lọpọ̀ nínú wọn dẹ̀ ka ìwọ̀n ìtàn kan pé àwọn Yorùbá ti ń jayé ọlọ́ba before. Hello. Yes, sir.
Mo wà lórí ètò.
Ẹ pé tó bàbá, bàbá tó máa fún yín ṣe.
Àmín bàbá.
Àwọn àwọn ṣe ní nínú ìlú yẹn. Ṣẹlẹ̀ wọn ní àkókò tó jẹ́ pé ọ̀rọ̀ tá à ń pariwo láti ìjọ ìkọ́jẹ́ ká kó nínú gbogbo ìṣẹ́ gbogbo tó bá wà nínú ìlú yẹn. Ẹ ti máa wo ṣe burúkú ṣe rí àtúntò máa ń jáde ọ̀fíìsì yẹn, wọ́n máa ráyé, wọ́n máa ráyé, wọ́n máa ráyé ayé lọ́wọ́.
Àṣẹ bàbá mi.
Kẹ́rí inú mi tí mo ẹ ṣé wọ́n pẹ́ arákùnrin mo wà yìí? Ẹ lọ.
Mo ń gbọ́ yín.
Ṣé wọ́n pẹ́ arákùnrin tí mo ti máa ń sọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ni.
Ṣẹ̀rí àwọn tí wọ́n sọ ní Kánò pé àwọn ò fẹ́ kí wọ́n kọ́ sí, àwọn ò fẹ́ kí wọ́n ní ọ̀tẹ̀. Bàbá, ṣẹ̀rí gbogbo tí mo gbé tí máa jáde fún tí máa bọ́ sí kejì, ó ní ọmọ ibì kan tó jẹ́ pé a máa ń pè ní Absalam tó yẹ yín, wọ́n pa oúnjẹ ń bẹ̀. Ṣẹ̀rí side kejì ibi tó tí mo sọ yìí, kò sí gbogbo wáyé ọtí tẹ wá tẹ wá tẹ rà tó sí bẹ́ẹ̀.
Mo gbọ́ yín, mo gbọ́ yín, ṣe ká ẹ ṣe pápápá.
Kí wá ní gbogbo àwọn ìgbà tí wọ́n mú Nàìjíríà yẹn tí ó kò tó máa ń sọ àbí ṣẹ̀dá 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 pọ̀ ẹ àbí báwo ṣe àwọn wà fún mi wọ́n lè ká kọ́ nínú ẹbí sábà yọ̀rọ̀ ṣẹ̀rí ẹ̀rọ fún mi jáde. Ẹ bá dáwọn kìíní burúkú bàbá yìí náà, ẹ bàbá aláàfin, bàbá tó jáde láyé, ẹ bàbá yìí náà ti sọ fún bàbá yìí náà sọ pé bá rántí pé àwọn mùsùlùmí yìí náà ni wọ́n yẹ káwọ́ lọ́wọ́ débẹ̀. Ọkọ̀ mú gbogbo ọkọ̀ dà ọkọ̀ dàrú ni bàbá ń bẹ̀rẹ̀ bàbá dé tó jáde.
Ẹ ṣé bàbá mi. Bàbá tó pè tẹ́yìn mú mi rántí ọ̀rọ̀ kan. Sharia law will not allow alcohol in north, but wọ́n lè fi owó tí Nigeria government gbà as a tax lórí àwọn company tó pa alcohol, wọ́n lè gbà kán na ká máa ná sórí sharia, but wọ́n ò lè mú bí a ti mo sọ yé yín. Ní north, sharia ò gbà kan mutí kàtà ọtí lẹ́nu gbẹ́jọ́ mẹ́ta yìí. Isi bá àbíkí náà pé wọ́n àwọn security wọn, gbogbo àwọn company tó ń pọn tí wọ́n lọ bẹ̀rẹ̀ sí kó bí apalọ̀, wọn bẹ̀rẹ̀ sí kó tán kó wọn síbi kan, tán fi caterpillar, tán fi grader, tán fi ń wo pé no, sharia ò gbà kan ta ọtí ní ilẹ̀ Fúlàní. But ní ilẹ̀ Yorùbá nígbà tí wọ́n ti ń ta ọtí, gain tí wọ́n gbà lórí ọtí tọ́ta ní ilẹ̀ Yorùbá, wọ́n pé owó ẹ̀ fún wọn, sọ pé owó àràmù ni, pé rárá o, ṣèbí ọtí lẹ́tà tẹ̀lé gbowó yà àfẹ́ àfẹ́ náà, owó yìí wọ́n gbà owó àwa tá a mọ ọtí nígbà ìtàn gbà lọ́wọ́ wa tọ́kọ lọ sókè. Àwọn Fúlàní gbà títí wọ́n bẹ̀, wọ́n tún wá lọ fi establish a Sharia law that will not allow them to sell, to drink beer in our own land. Ṣé kìí ṣe pé àgọ́ ni wa nígbà tó ti rí wa ń dìde? The final solution to this problem, let everybody pack our own luggage, ká gbé Nàìjíríà wá sórí table, kó ní kálukú kó kí àdá àti ọkọ̀ bọ̀, ẹni máa gbé jígà bọ̀ kó gbé jígà bọ̀, kó ní kálukú ṣáà títí ẹ̀, ká máa bá títí wa lọ. We did not belong to Nigeria at all and we will not allow Sharia. Ṣé ẹni gbogbo ọ̀nà tí olórí oní gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà lolúwa ti ṣe kíni, lolúwa ti kó wa yọ. Thank God for the Yorùbá Muslim. The majority of them understand. Ẹ fẹ́ fi Sharia dàrú pẹ̀lú lẹ́ni. You want to use Sharia to scatter the Yorùbás. We will be able to enter and start to kill Yorùbá like a chicken. You are telling lie. Ẹ̀yẹn tó bá jẹ́ ìyàrá Ìlọrin wà lára àwọn tó ń tì wọ́n lẹ́yìn, ìrọ̀lẹ́ pa. We not allow Sharia o. No amount of threatening. Bàbá Èkìtì, wàá gbà, wàá ṣe gbáyà, wàá ṣe kókó bàbá ṣàṣùn, àìníṣẹ́ ló ń da ìlàmú. Tó bá jẹ́ pé oníṣẹ́ ni òun kìíní kankan ìkan tí tẹ̀sí pé òun máa jẹ́wọ́ àfa fún mi. Ohun tí wàá sí ojú yín rí, ṣé kò tí ì pọ̀jọ́ 7 ní tẹ́ni wàá sí máa kú? Kò ikú, kò lè kú. Ẹ̀yin ganusius, ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ ayé dọlọ́run ni? Ṣẹ́yìn ṣé Sultan Sokoto ló nílẹ̀ Yorùbá? Tó bá jẹ́ pé ẹjọ́ ọmọ ọkọ tẹ́ ẹ fọwọ́ sí ju ilé bàbá yìí, ẹ rí gẹ́gẹ́ bí insult to the Yorùbá pé ọba ìlú sọ̀rọ̀, Sultan ní láyé kó má rí. Ẹ lọ́gbọ̀n tó sọ sínú BBC lánàá pé ilé ẹjọ́ Ṣàríà gbẹ́dọ̀ dúró sí ilẹ̀ Yorùbá, nígbà tó bá wa ti sọ pé kò sí ààyè, tí àwọn ọmọ onílù sọ pé àwọn ò fẹ́ Ṣàríà. Àwọn ọmọ onílù káníkà dín níbo lé ní àwọn tó máa sọ pé we don't want Ṣàríà ló máa àtà 200. Ìgbà wájà síta níbi ọ̀sẹ̀ rí credit dání, máa jẹ́wọ́ fún ẹ. Ìwà àti Sunday yẹ, ìwà àti Sunday Igboho tí máa fojú yín rí. Sunday Igboho kọ́ ló rán èmi, adániwáyé ló rán èmi, ẹni tó ní kọ́kọ́rọ́ ayé ló rán èmi, pé ó tó àkókò fún ìran Yorùbá láti bọ́kù nínú pápẹ́ àwọn Fúlàní, pé ó tó àkókò kí ìran Yorùbá jáde nínú máa ṣiṣẹ́ bí erin máa jẹ̀gẹ́ ìrírí, pé ó tó àkókò fún ìran Yorùbá láti jáde kúrò nínú ogun fìkan rọ́kan, kó yáwó lọ́wọ́ Démọ́lá lẹ́ni, kó fi sanwó owó tájú lọ́la, kó wá yáwó lọ́wọ́ Ṣẹ́gun lọ́túnla, kó wá fi sanwó tájú lẹ́ni fìkan rọ́kan, pé ó tó àkókò tí ìran Yorùbá yóò kúrò nínú ẹ̀, pé ó tó àkókò tí ìran Yorùbá yóò jèrè ilẹ̀ náà. And we don't want Sharia to scatter the Yorùbá land. Ẹ dá padà tí ẹ̀yin àti Sultan Sokoto yìí ò bá fẹ́ dẹ́bọ̀rú bí ẹni ẹ̀yà tí ò bá ti respect ọba wa, we will not give them respect, torí wípé àwọn ọba yẹ lórí wa. So continue. O ti ẹ tún lè pè lálẹ́ ìgbọ́dọ̀ jáde ọ̀la ni. No amount of threatening that will make me drop or surrender to Sharia. We the Yoruba will reject it. We reject it to kingdom come. Sharia will never, never, we will not allow it. N tó bá gbà la máa fún. Ẹ lè wá kó àwọn àfáà yín wá di Èkìtì and Kwara, àjìnà síra wa, àjọ wà ní border ni. Ẹ lè wá kó àwọn àfáà yín wá because you want to arrest Baba Ekiti or you want to kidnap me. We are ready for it. Thousands of Yoruba will rise up and they will reject Sharia. Our able governor, our kábíyèsí, the kábíyèsí, kò sọ́dọ̀ àwọn kábíyèsí tí mo dé that say they are welcome Sharia. The majority of them tí mo lórí ọ̀fẹ́ àti dọ́dọ̀ wọn, màá tó dé kábíyèsí Ọlọ́run, they are all Muslim. The majority of them, they are Muslim. Always say no to Sharia in Yorùbá land. Ta lẹ́yìn? Níbo lẹ ti wá? Ta ni yín tó sọ pé ṣé ti ta lọ́lọ́run kọ́ mi lọ́gbọ́n ni? Ta ni yín? Ta ni yín? Ṣé mo bá ń jẹ́jà ẹ̀sìn ni? Ah, pèmí sí, kò kàn mí. Ah, pèmí sí. You will never hear anything that go against the freedom of Yorùbá in my mouth. Torí n ta pèmí sí nìyẹn pé be part of them that will starting pariwo ẹ̀yìn rere. This is the right time for the Yorùbá to leave Nigeria. When we know, the Yoruba know that Sharia is part of the system, is part of the Fulani agenda.
And all the Yoruba reject the Fulani agenda in our land. Ẹ má wẹ má, don't waste your time. I have make up my mind since 2019. Since 2019 that I joined this group, the struggle. I lose all my business. Ọ̀sán gangan náà wá kó ilé mi tí mo di aláṣọ kan. But I thank God today. Because of this struggle, I know what they do to my wife and my children. But Baba Ekiti wẹ̀yìn in Nigeria, you are deceiving yourself. The Fulani, you are deceiving yourself. I'm talking about freedom. You are doing another thing. No going back. The Yoruba freedom, no going back. We are going. So you can't use Sharia to tell us down. A pa Sharia yìí, ó máa kú fẹ́rẹ́fẹ́rẹ́ tí ò ní mí ní ilẹ̀ Yorùbá. A pa Sharia yẹ, tàbá pátá àtún dáná sun, tàbá wá dáná sun, àwa kó ewé, àwa lọ da sómi, omi àwa gbé lọ. Kẹ́lẹ́ mọ̀ pé Sharia ò lè exist ní ilẹ̀ Yorùbá. You are not our God. We the Yorùbá, we superior than you, because àwa ti ń exist, àwọn bàbá wa ti ń lògbà kí ẹ̀yin Fúlàní tó rìn wá. Ẹgbọ́n náà, níbo lórísun Fúlàní? Where is the origin of Fulani? Wọ́n ní ẹ ti ibi tẹ́ ti máa mọ̀ pé wèrè ọmọ àlè tẹ́lu Olúwo, ọmọ àlè ni o. Ìtàn tí mo gbọ́ lẹ́ni, ìyá ẹ̀ lọ́mọ Ìwó, kì í ṣọmọ kọ ní Ìwó, ó mọ̀ fara ẹ̀. Ìtàn tí mo gbọ́ lẹ́ni nìyẹn. Olófin sọ wípé Ilé Ifẹ̀ kì í ṣe orísun ilẹ̀ Yorùbá. Ọmọ àlè tí ń fọwọ́ sí ìjúwe ilé bàbá ẹ̀, bàbá tó bí agbolé wọn wà ní Ilé Ifẹ̀, táwọn dẹ̀ ìjọba ń bẹ̀ dè ní Ìwó tó lọ́jọba sí yẹ. Ọmọbìnrin ní Ìwó, ọmọbìnrin ẹni kó jáde síta kó wá dìnnà ẹ̀ kí tó padà lọ sọ́dọ̀ bàbá yẹn. Di kábíyèsí ní pé òun ready láti face ẹ̀ face to face, pé ọmọ agbolé kan, ìtẹ́jọ́ di mímọ̀ pé ọmọ agbolé kan ni wọ́n ní Ilé Ifẹ̀. Ẹ mọ̀ pé tí ọmọ bá ti fọwọ́ sí ìjúwe ilé bàbá ẹ̀, ti yá dìgbòlugi, torí pé wọ́n mọ̀ àwọn Fúlàní tó gbéṣẹ́ fún wọn tó ti rọ̀jò owó sí account wọn, wọn ò ní orísun, wọn ò ní orísun. The Fulani did not have culture. Wọn lè bí ọba wọn tó sọ di Sultan. Sultan yẹn is a language of Saudi Arabia. Emir, language of Saudi Arabia. But nobody, nobody, no any country all over the world can say ọba o, èdè àwọn ni. It belong to the Yorùbás. Ọba tó ba lórí oṣó, tó ba lórí àjẹ́, ọba tó ba lórí ohun gbogbo. Yorùbá tó sọ wípé kábíyèsí o. We have origin. The Fulani did not have origin. They did not have origin. That is why they want to use Telu Rashidi, Emir Ìwó, máa pa ìtàkìtà pé ìran ilẹ̀ Yorùbá yìí ṣorísun Yorùbá, Ilé Ifẹ̀ yìí ṣorísun ilẹ̀ kì í ṣorísun Yorùbá. Nígbà tó ti ya wèrè, tó ti mú Colorado, tó ti mú gbóyò. We will not allow Sharia to succeed in Yorùbá land. Ohun tó bá gbà la máa fún. Àwọn onílẹ̀ ń bẹ lẹ́yìn wa, àwọn abiyamọ ayé, abiyamọ ọ̀run ń bẹ lẹ́yìn wa, àwọn kọ́kọ́rọ́ tó sólé ayé dúró ń bẹ lẹ́yìn wa. We will not allow Sharia in Yorùbá land. Kẹ́lẹ́ mọ̀ bí ṣe máa threaten. The more you threat me, give me energy every blessed day. Yorùbá, mo sọ láàárọ̀ pé Sharia àròkọ ogun ni o. Sharia àròkọ ogun ni o, ogun ni o, ogun ni o. Àròkọ ohun tí Sultan Sokoto sọ, ẹ má wò bẹ́ẹ̀ lásán. Ìwé tó kọ, ẹ má wò bẹ́ẹ̀ lásán. Ìbẹ̀rẹ̀ ìpilẹ̀ṣẹ̀ ogun ní, ogun ní wọ́n fẹ́ fi Sharia dá sílẹ̀ Yorùbá. It is me and you that we reject it, that we say no to Sharia in Yorùbá land. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má gbàgbé o. Ìjàmúra wa kágbára. Our rally is coming on the way. The rally, the greatest among the greatest rally, be part of it. Let us do it together. Ká dojú ti àwọn oníṣàríà òfò yìí, àwọn ọmọ ojú ọ̀rọ̀ láti ti ń pọlá níyọnu, àwọn ọmọ ìjọba ẹ̀rí tí ń wà bẹ́ẹ̀ sáyà. Let us do it. We can do it. Ohun gbogbo tó ṣẹlẹ̀ tí ó fi hàn wá pé ohun tí Fúlàní pera wọn ò jẹ́ bẹ́ẹ̀. We can do it. Join the race and God will honour you. Ẹ bá mi subscribe sórí YouTube channel Baba Èkìtì. Ẹ mọ̀ pé mo ṣe ń dín ní. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́sán pé Baba Èkìtì, ẹgbẹ́ ilé kẹfẹ́ repo, ẹgbẹ́ ilé kẹfẹ́ ṣe gbá, ẹgbẹ́ ilé yìí. Bí ẹ ti fẹ́ kí ìran Yorùbá dúró lójú kan, ayé yín náà ò ní pẹ̀yẹ̀kẹ̀, ẹ̀ ní dúró lójú kan. Bí ẹ ti fẹ́ kí ìran Yorùbá ó bàjẹ́, àtẹ̀yìn, àtayá, àtọkọ, àtàrọmọdọ́mọ yín, ẹ̀ ní tí ẹ̀ ní bàjẹ́. Ilẹ̀ tẹ́ ẹ dìde fún náà, tẹ́ ní ẹ fẹ́ kó dilẹ̀ onílẹ̀, ayé yín ò ní dáyé aláyé, ilé yín ò ní dilé onílẹ̀, ọ̀nà yín ò ní dọ̀nà lọ́nà, àgbàrá yìí fòkòtò, ilé ayé yín ò ní fòyìnrú. Let us continue. Let us do it together. We can do it. We can do it. Yorùbá, we can do it. Let us do it together. We will defeat them in any angle. Fúlàní báwo? Ohun tó pera wọn ò jẹ́ bẹ́ẹ̀. Ohun tó ṣe kí ni tó pera wọn, wọn ò jẹ́ bẹ́ẹ̀. Àwọn ọmọ àlè àárín wa ló pọ́n náà sásì abẹ́ wọn táwọn ní ká máa dalé bàbá wọn ló táyé.